Ṣẹlẹ̀? Ẹ káàbọ̀ sórí ètò Bó Ṣe ń Lọ lórí Kílárígbọ́ Live TV. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó pẹ́pẹ́, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Ṣé dáadáa lẹ wà? Mo lérò pé dáadáa ni mo bá yín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Bó Ṣe ń Lọ, gbogbo ẹ̀yin olólùfẹ́ Kílárígbọ́ Live TV, àwa náà ń kó yín jẹ, bẹ́ẹ̀ náà ṣe ń kó wa jẹ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ tá a ṣe máa ń ṣe lórí ètò yìí, a máa ń sọ̀rọ̀ nípa gbogbo nǹkan tó ń lọ láyìíká wa. Báwo ló ṣe ṣẹlẹ̀? Ṣé lóòótọ́ ni? Ṣé rọ́ ni? Gbogbo ẹ̀ la máa ń gbé sí yín létí, tá máa ń gbé yín dẹ̀bẹ̀, tá máa ń gbé yín travayé. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ ètò lénìí, mò ń bọ̀ ná.
Today, I stand on the podium of history with a sacred pledge to God and the good people of Osun State that my intellect, passion, and strength will be devoted to nothing but the welfare, peace, and security of our people.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Bó Ṣe ń Lọ.
As I accept the mantle of leadership
Lẹ́ni ẹ̀yin èèyàn mi, oríṣiríṣi nǹkan mo wá fún yín o. Ìpínlẹ̀ Ọ̀ṣun la máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa báyìí o.
entrusted upon me by the people of our dear state.
Ìmọ́lẹ̀ ti dé. Eléyìí jẹ́ ọ̀rọ̀ Sẹ́nẹ́tọ̀ wa oníjó Adémọ́lá Adélékè tí wọ́n ti ṣe ètò ìbúra láti jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ní àná.
I am conscious
Wọ́n ṣe ayẹyẹ náà ní àná ní stadium wọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun níbẹ̀ yẹn ní ìlú Òṣogbo. Èrò pé tán síbẹ̀ lánàá níbi tí wọ́n ti ṣe ayẹyẹ yìí gẹ́gẹ́ bí gómìnà tuntun tí wọ́n máa ṣètò láti búra wọlé pé àwọn búra ọ̀ pẹ̀lú ìwé mímọ́ méjèèjì láti sọ pé gbogbo àwọn nǹkan tó yẹ káwọn ṣe gẹ́gẹ́ bí gómìnà náà ni àwọn máa ṣe tí àwọn bá débẹ̀. Gbogbo nǹkan tí ò dẹ̀ yẹ káwọn ṣe, àwọn ò ní ṣe. Oríṣiríṣi àwọn èèyàn ló pé síbẹ̀ ní àná yìí nígbà tí wọ́n ṣe ètò ìbúra wọlé náà. A rí àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ ní stadium náà tó jẹ́ pé wọ́n wá láti wá bá wọn ṣe ayẹyẹ ọ̀hún. Bàbá náà dẹ̀ sọ, gómìnà Adémọ́lá Adélékè náà sọ ní pé nísìnyí tí àwọn ti gun orí oyè yìí, tí àwọn ti di gómìnà fún ìpínlẹ̀ Ọ̀ṣun, gbogbo nǹkan tó yẹ káwọn ṣe ní dáadáa ní dáadáa ni àwọn máa gbèrò láti ṣe. Gbogbo nǹkan tí ò dẹ̀ yẹ kí àwọn ṣe, àwọn ò ní ṣe. Àwọn dẹ̀ máa tún rí dájú wípé gbogbo nǹkan lọ létòlétò bó ṣe yẹ kó lọ. Àwọn èèyàn á máa gbádùn ìtẹ̀síwájú àti ohun ayọ̀ lọ́pọ̀lọpọ̀ á máa ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Mo gbàdúrà pé lágbára Ọlọ́run, ìgbà tí wọ́n fi gorí oyè yìí, gbogbo àwọn ará Ọ̀ṣun, gbogbo àwọn ará Nàìjíríà pátápátá á sàn wá sówó, á sàn wá á sàn wá sí àìkú tó jẹ́ baálé ọ̀rọ̀.
To nothing but the welfare, peace, and security of our people.
Àmín o.
As I accept the mantle of leadership entrusted upon me by the people of our dear state, I am conscious of the enormous challenges and responsibilities ahead of me. And we, beginning from this hour, work day and night with deep sense of purpose to be a servant to you all.
Ní ayẹyẹ náà láti rí olórin David Adeleke tí wọ́n mọ̀ sí Davido tí ó jáde ní ìgbà àkọ́kọ́ lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ nípa ọmọ ẹ̀ tó ṣaláìsí.
Our gathering here to witness
Níbi ayẹyẹ ìbúra ti gómìnà Sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Adélékè náà láti rí Davido tó jáde ní ìgbà àkọ́kọ́. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé ẹ̀gbọ́n rẹ̀, ìyẹn tó jẹ́ àbúrò bàbá rẹ̀, ní gómìnà tuntun yìí jẹ́. Bí ayẹyẹ yìí wá jẹ́ ibi àkọ́kọ́ tí a ti máa rí Davido tó jáde látìgbà tí ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ ní ìjọ́sí ti ṣẹlẹ̀. Gbogbo àwọn èèyàn wá ń dunnú pé ah, láti ìjọ yìí a padà rí olórin Davido tó jáde. A dẹ̀ rí wípé wọ́n ti ń gbé kúrò lára, wọ́n ti ń gbà fọlọ́run. A rí àwọn àwòrán kan níbi tí wọ́n ti rẹ́rìn-ín bí ìgbà téèyàn bá fojú rẹ́rìn-ín músẹ́ ṣe mọ̀. Ó jẹ́ ká mọ̀ pé wọ́n ti ń gbé kúrò lára, wọ́n ti ń gbà fọlọ́run. Kọ́lọ́run kó bá wa túbọ̀ fún wọn ní okun àtagbára. Bẹ́ẹ̀ náà sì ni ọmọbìnrin wọn, ìyẹn tó jẹ́ Chioma, òun náà wà ní ibi ayẹyẹ yìí ní àná òde yìí.
Òbò nísẹ̀.
Leave the road. Stay where you are, no go
Fire for fire.
Emmanuel, fire for fire.
Fire Huh?
Some people wey you meet
Ẹ̀yin tèmi, ọmọbìnrin tó jẹ́ àgbà òṣèré títílẹ̀ wa ń bí báyìí, Rita Dominic, ti ṣe ìgbéyàwó alárinrin pẹ̀lú ọkọ rẹ̀ ní Carlton Towers ní ìlú UK, United Kingdom.
go show you true love. Oh, them go come your way.
Àwọn oríṣiríṣi òṣèré àtàwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn èèyàn ńláńlá ló pé síbẹ̀ lánàá. Èmi tiẹ̀ wò, ara yìí pọ̀ lóríṣiríṣi, aṣọ lóríṣiríṣi ní gbogbo ẹ lọ lónìrànràn. Ah, ìgbéyàwó náà mà lárinrin gan-an. Àwọn èèyàn wá sọ lóríṣiríṣi lórí ẹ̀rọ ayélujára pé, ah, apẹ́ kó tó jẹ kò mà ní jẹ̀bàjẹ́, àbí báwo ni ẹ̀yin èèyàn mi? Bẹ́ẹ̀ ni o, torí ọmọbìnrin yìí, àwọn kan ti sọ nígbà kan rí pé, ah, ṣé kò ní lọlé ọkọ ni, ṣé kò ní lọ́kọ ni, ah, ó ti lówó tán kò fẹ́ fọ́kọ. Ẹ mọ̀, oríṣiríṣi àwọn èèyàn ti já, wọ́n ti sọ̀rọ̀ lọ lóríṣiríṣi, ṣùgbọ́n a dúpẹ́ fún Ọlọ́run ní pé lásìkò yìí báyìí àwọn náà ti ṣe ìgbéyàwó alárinrin tó jẹ́ pé gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn lọ́tán síbẹ̀. Kọ́lọ́run má jẹ́ kí ohun rere kó wọ́n lọ́ọ̀dẹ̀ títí wa náà o. Nǹkan kankan tó wá dàbí pé ó fẹ́ pa mí lẹ́rìn-ín ni àwọn èèyàn kan tó tún wá jáde tó sọ pé, "Ah, ẹni tí ọmọbìnrin yìí tó fi ṣe best lady pé kò yẹ kó lo onítọ̀hún torí pé ẹni yẹn, ẹni tó ti wà nílé ọkọ rí tó kọ́kọ́ sílẹ̀ ni, pé nǹkan tí kò yẹ kó ṣe ni." Ẹ gbọ́ ẹ̀yin èèyàn mi, ṣé ìyẹn nítumọ̀ ni? Torí èmi rò pé, ah, kò nítumọ̀ téèyàn bá ní ọ̀rẹ́ téèyàn lè lò pé ẹni yìí lọ̀rẹ́ mi, ọ̀rẹ́ èèyàn náà lèèyàn máa ń lò lọ́jọ́ ayẹyẹ èèyàn gẹ́gẹ́ bí best lady, àbí? Kí lẹ̀yin lérò nípa ọ̀rọ̀ yìí? Ṣé ó jẹ́ nǹkan búburú ni kéèyàn tó fẹ́ ṣègbéyàwó kó fa ẹnìkan tó ti fẹ́ ọkọ rí tó wá kọ̀kọ́ sílẹ̀ pé, ah, ẹni yìí lòun fẹ́ kó dúró sí ẹ̀gbẹ́ òun gẹ́gẹ́ bí best lady lọ́jọ́ ìgbéyàwó òun? Ẹgbẹ́ ẹ̀yin èèyàn mi, ṣé nǹkan tó burú ni àbí kí lẹ̀yin lérò sí? Ẹ dá mi lóhùn nínú comment section, kẹ́ jẹ́ kí n mọ nǹkan tí ẹ̀yin lérò nípa ọ̀rọ̀ yìí, because èmi rò pé kò ń ṣe nǹkan kan tó jẹ́ bàràbàrà bẹ́ẹ̀ yẹn.
Go show you true love.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin ò rò pé bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí n mọ̀.
Oh, them go come your way.
Ikú pa babaláwo bí ẹni tí ò mọ̀ pa, ìbá ṣe pa ìkú láyé, àwọn ará àgbàmùdà. Ó mà ṣe o, ẹ̀yin èèyàn mi. Ọ̀rọ̀ yìí ló mú ọ̀rọ̀ olórin gbajúgbajà tó jẹ́ olórin gbajúgbajà ní ilẹ̀ wa yìí, Sammie Okposo, tó papòdà ní àìpẹ́ yìí. Sammie Okposo jẹ́ olórin kan tí gbogbo ènìyàn fẹ́ràn sí, tí wọ́n nífẹ̀ẹ́ sí púpọ̀ ní ilẹ̀ wa ńbí àti lókè òkun pàápàá. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ la gbọ́ pé wọ́n ṣubú lulẹ̀, wọ́n kú ni nígbà nínú ilé wọn. Ṣùgbọ́n nísìnyí báyìí àwọn kan tún ti jáde, bóyá àwọn tó ń súnmọ́ wọn, tó ń jẹ́ bí wọn, láti wá sọ pé, ah, wọn ò ṣubú lulẹ̀ o, ìgbà tí wọ́n sùn ni wọn ò jí mọ́, wọ́n sùn wọn ò jí mọ́ ni o. Èyíkéyìí tó ṣáà jẹ́ nínú méjèèjì lọ́rọ̀ kan ṣá, wọ́n ti papòdà. Àwọn ọ̀rọ̀ oríṣiríṣi wá ń jáde wípé, ẹ̀yin ọmọ ẹ̀dá ádámọ̀, ẹ̀yin ènìyàn pẹ̀lú ọ̀rọ̀ yín tẹ máa ń sọ lóríṣiríṣi. Àwọn èèyàn sọ pé ikú ọmọkùnrin Sammie Okposo yìí, ọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n sọ náà ó pẹ̀lú nǹkan tó ṣekú pa ọmọkùnrin yìí. Ǹjẹ́ ẹ rántí nígbà kan rí tí ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ tó jẹ́ pé ó jẹ́ ọ̀rọ̀ tó jà ràìnràìn káàkiri wípé ọmọkùnrin yìí tó jẹ́ olórin ẹ̀mí ó fún ẹnìkan ní oyún tó yàtọ̀ sí ìyàwó wọn tí wọ́n fẹ́? Ọ̀rọ̀ yìí jà ràìnràìn nígbà yẹn gan tó rí kálukú àwọn èèyàn jáde láti wá sọ oríṣiríṣi ọ̀rọ̀ pé, ah, èèyàn tó ń kọrin ẹ̀mí, ẹni tó jẹ́ gẹ́gẹ́ bí tó ní ipò ní ilé ìjọsìn, ṣó yẹ kó ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣó yẹ kó fún èèyàn lóyún ta, ṣó yẹ kó ṣe. Ẹ mọ̀, ẹ dẹ̀ mọ ọ̀rọ̀ àwọn èèyàn tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, a ti máa ń fi ìtara, a ti máa fi ń sọ̀rọ̀ jù tó jẹ́ pé ó yẹ ká máa lérò pé àwọn èèyàn yìí náà, ẹlẹ́ran ara bíi tiwa náà mà ní àwọn náà. A kàn ń wò wọ́n bẹ́ẹ̀ yẹn ni pé wọ́n jẹ́ olórin, wọ́n jẹ́ gbajúmọ̀. Ẹlẹ́ran ara bíi tiwa náà làwọn náà. Ẹlòmíì ò tiẹ̀, á kàn tiẹ̀ gbọ́rọ̀ kalẹ̀ ṣá. Ọ̀rọ̀ tó jẹ́ pé ó lè mú kéèyàn padà lọ sí ibì kan kó jókòó kó dẹ̀ máa ronú. Mo fẹ́ ká gbára wa níyànjú lórí àwọn ọ̀rọ̀ tá a máa ń sọ fún àwọn èèyàn, pàápàá àwọn èèyàn gẹ́gẹ́ bí òṣèré àbí àwọn olórin tó jẹ́ gbajúmọ̀ àti àwọn ẹlòmíì gan tó jẹ́ gbajúmọ̀. Pàápàá láàárín ara wa gan, a ní láti mọ bá ṣe máa máa sọ̀rọ̀ torí pé ẹyin lohùn tó bá ti bọ́lẹ̀ kò sí nǹkan tá a fẹ́ ṣe sí mọ́ torí kò ṣeé kó. Ẹ jẹ́ ká máa ní sùúrù, ká máa fi ìfẹ́, ká máa fi bára wa lò, ká máa fi ìṣọ̀kan, ká máa fi bára wa lò, ká má máa sáré máa dẹ́jọ́ lọ́wọ́ ara wa, ká má máa fi ọ̀rọ̀ ẹnu wa, ká má máa fi ba títa àwọn èèyàn jẹ́, ká má máa fi tú nǹkan, ká má máa fi dá nǹkan tí ò dá sílẹ̀. Torí pé ọmọkùnrin yìí, ah, àwọn èèyàn sọ̀rọ̀ gan gbà yẹn o pé, ah, mo dẹ̀ lérò pé mo mọ̀ wípé àwọn èèyàn tó sọ̀rọ̀ náà, àwa náà á ní tiwa lára.
Kò sẹ́ni tó gbọ́n tán, kò sẹ́ni tó mọ̀ tán, kò sẹ́ni tó sọ pé nílé ayé yìí òun ò ṣe nǹkan tí òun ò ṣàṣe má ṣe rí. So nípa eléyìí ni mo fẹ́ jẹ́ ká gbára wa níyànjú, ká máa fi ìṣọ̀kan àti ìfẹ́, ká máa fi bára lò, ká dẹ̀ rí àwọn èèyàn yìí náà, ká rí wọn gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. Ẹ wo àwọn èèyàn bíi Mercy Aigbe, àwọn èèyàn bíi Ìyábọ̀ Òjó, tó jẹ́ pé tí nǹkan díẹ̀ bá ṣẹlẹ̀ bá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn òṣèré yẹn, àwọn èèyàn á bú wọn, àwọn èèyàn á sọ̀rọ̀ oríṣiríṣi ọ̀rọ̀ sí wọn. A ní láti máa kọwọ́ ọmọ wa baṣọ nípa bá ṣe máa ń sọ̀rọ̀ sí àwọn èèyàn, kó má lọ dá nǹkan míì lẹ̀ sí wọn ní àgọ́ ara. Ẹ ti gbọ́ nísìn tí bàbá wa Bọ́lá Tinubu náà sọ pé àwọn ò ní wá sórí ẹ̀rọ ayélujára mọ́, káwọn má lọ ní ẹ má fún bàbá ní high blood pressure, ẹ jọ̀ọ́, ẹ má fún wọn ní BP o. Tán ní àwọn ò ní wá sí orí íńtánẹ́ẹ̀tì mọ́ torí oríṣiríṣi ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ sí wọn balẹ̀ o.
Everybody sing. I thank you, oh Lord, and I thank you. In looking at my life.
I want to flex my love. I want to impress. I want to carry my love away to the place they love.
Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin olólùfẹ́ bó ṣe ń lọ, mo lérò pé ẹ̀ ń gbádùn ètò wa bá ṣe ń bára wa bọ̀ látẹ̀ǹkan. Ọ̀rọ̀ olórin Kizz Daniel tó wá sí orí ẹ̀rọ ayélujára tó sọ ọ̀rọ̀ kan pẹ̀lú fídíò kan tó post. Ọ̀rọ̀ náà jẹ́ ọ̀rọ̀ tí ó jẹ́ kí àwọn èèyàn ká máa wò pé kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú olórin yìí. Ṣé ọ̀rọ̀ yìí ṣó ní ìtumọ̀ kan tí kò hàn sí wa ni àbí kò ní ìtumọ̀? Mo lérò pé ẹ̀yin náà máa ti rí àwòrán kan tí àlùfáà kan ní ilé ìjọsìn kan tó ń kọrin "Ọ̀dọ́ Ewu, Ọ̀dọ́ Ewu", orin kan tí ọmọkùnrin Kizz Daniel ṣẹ̀ṣẹ̀ kọ. Ṣùgbọ́n nǹkan tó wá kọ sí ìsàlẹ̀ àwòrán yìí ló jẹ́ kí a máa rò pé, ah, kí ni nǹkan tí ó lérò tó fi kọrú nǹkan báyìí? Gẹ́gẹ́ bó ṣe kọ ní èdè Gẹ̀ẹ́sì, ó ní, "When I'm gone, you will miss me." Ìyẹn túmọ̀ sí pé tóun bá lọ, àwọn èèyàn máa dárò òun. Kí ni ìtumọ̀ eléyìí? Ṣé ọ̀rọ̀ yìí ṣó ní ìtumọ̀ kan tí kò hàn sí àwa ni àbí kí ló ń ṣẹlẹ̀? Àwọn èèyàn tiẹ̀ kọ sí abẹ́ ọ̀rọ̀ náà pé, ah, Kizz Daniel ò níbi kankan tó ń lọ o, ò tí ì lè lọ báyìí o, àwa sì ń gbádùn ẹ o, a sì nífẹ̀ẹ́ o. Bóyá nǹkan tó lérò tó fi kọrú nǹkan bẹ́ẹ̀ yẹn nìyẹn, àbí òun kọ̀ọ̀kan tiẹ̀ láti kàn fi ṣeré ni, kò yé wa. Ṣùgbọ́n gbogbo bó bá ti lè wù kó rí, àwa náà sọ láti ọ̀dọ̀ wa bíbá pé Kizz Daniel, a sì ń gbádùn ẹ o, a sì ń gbádùn gbogbo nǹkan tó ń fún wa o.
I want impress.
Kó má lọ sí ibi kankan.
I want to carry my love away to the place they love. I'm my woman, woman. I want to impress. I want to carry my love away to the place they love. Although.
She talking business, she wanna raise capital. Tactical, trying to go international.
Lórí ọ̀rọ̀ àwọn olóṣèré wa nílẹ̀ yìí náà ni ọmọbìnrin Shan George ló ti jáde báyìí, tó wá sọ pé kí ẹnikẹ́ni kí wọ́n má post picture òun sí orí ẹ̀rọ ayélujára tí òun bá ṣe tán, tóun bá lọ síbi táwọn àgbà ń lọ o. Kí ló bí ọ̀rọ̀ yìí jáde? Ní ẹnujọ́ mẹ́ta yìí la rí ọmọbìnrin Shan George tó jẹ́ àgbà òṣèré nínú àwọn onítíátà nílẹ̀ wa yìí tó bọ́ sí orí ẹ̀rọ ayélujára tó sọ pé àwọn èèyàn ti máa ń ṣojú ayé jù. Tí èèyàn bá sì wà láyé, téèyàn ń struggle, téèyàn ń ṣe gbá, téèyàn ń ṣàwo, wọn kì í ná níyàn, wọn kì í rí síyàn. Ṣùgbọ́n tó bá ti wá di pé ẹni yẹn papòdà, bó lọ síbi táwọn àgbà ń lọ, àbó ṣaláìsí, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní máa kọrin, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa pariwo pé, ah, lágbájá ọ̀rẹ́ mi ni, tàmẹ̀dù ọ̀rẹ́ mi ni, kankan báyìí ni. Ẹ gbọ́, ẹ̀yin èèyàn wa, báwo ló ṣe rí? Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí ni? Torí èmi náà lérò pé òótọ́ díẹ̀ wà nínú nǹkan tí ọmọbìnrin yìí sọ. Òwe lè jẹ́ kí n rántí olórin kan tó sọ pé, "Celebrate me now when I dey alive, appreciate me now when I dey alive, no be say when I leave this life, you go dey fake am for my wife." Ṣé ẹ rántí olórin yẹn? Tẹ bá rántí ẹ, dárúkọ ẹ nínú comment section kí n mọ̀ bóyá ẹ rántí ẹ lóòótọ́. Nǹkan tó fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ yìí ni pé ká gbìyànjú àwọn èèyàn, ká máa náání ara wa, ká máa ṣèfẹ́ ara wa, ká máa fìfẹ́ hàn síra wa, kó má dìgbà tí ẹni tá a fẹ́ràn bá kú tán ká ṣẹ̀ṣẹ̀ wá máa ṣojú ayé, ká ṣẹ̀ṣẹ̀ wá máa ṣe pẹ́pẹ́ fúrú. Torí àwọn Yorùbá náà sọ wípé ká ṣojú ká tó ṣe ẹ̀yìn, torí pé ẹni tó ṣojú kò dàbí ẹni tó
She dressed good, but I like her without fashion though. For real, she let me dwell in her fantasticness.
Ẹ̀yin tèmi, àsìkò tí wá ń tó lọ báyìí, ṣùgbọ́n ká tó lọ, ẹ jẹ́ kí n sáré sọ gbogbo nǹkan tá a ti ń sọ látàárọ̀ kí n rán yín létí. A bẹ̀rẹ̀ wa pẹ̀lú Ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ti ní gómìnà tuntun báyìí, wọ́n ti ṣe ayẹyẹ ìbúra wọlé fún gómìnà tuntun wọn tó ti wá jẹ́ Gọ́vnà Adémọ́lá Adélékè báyìí. Bákan náà ni a sọ̀rọ̀ olórin tó jáde ní ìgbà àkọ́kọ́ síbi ayẹyẹ yìí látìgbà tí ọmọ ẹ̀ ti ṣaláìsí. Bákan náà la sọ̀rọ̀ nípa ọmọbìnrin Rita Dominic tó jẹ́ gbajúgbajà òṣèré ní òṣèré ti tíátà ní ilẹ̀ wa bíbáyìí tó ṣe ìgbéyàwó alárinrin ní United Kingdom. Tí àwọn èèyàn wá kí n pé ẹ kú oríire o, ire inú àbá wa kalẹ̀ o. Bákan náà la sọ̀rọ̀ nípa olórin tó jẹ́ olórin ẹ̀mí Sammie Okposo tí wọ́n ti papòdà báyìí. Àwọn kan sọ pé wọ́n ṣubú lulẹ̀ nínú ilé wọn ni, bẹ́ẹ̀ ni àwọn kan dẹ̀ sọ pé wọn ò ṣubú lulẹ̀ o, wọ́n sùn ni, wọn ò jí mọ́. Kí Ọlọ́run ọba lọ́jọ́ èní kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ ire. Ọ̀rọ̀ Kiss Daniel tó fi àwòrán kan sórí íńtánẹ́ẹ̀tì tó dẹ̀ kọ àwọn ọ̀rọ̀ kan síbẹ̀ pé tóun bá kú, àwọn èèyàn máa dárò òun, "When I'm gone, you would miss me when I'm gone." Ó ṣàsọ̀rọ̀ yẹn síbẹ̀. Lẹ́yìn náà la sọ̀rọ̀ nípa ọmọbìnrin tó jẹ́ olóṣèré nílẹ̀ wa níbàyìí náà, Shan George, tó jáde láti wá sọ pé ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ mi nísìn náà ni kẹ́ ṣe nífẹ̀ẹ́ mi tí ń bá kú. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá nífẹ̀ẹ́ mi nísìn, ẹ má ṣe ìdárò mi tí ń bá kú. Ibi báyìí ni a máa fi àdàgbé ètò rọ̀ sí lónìí. Ẹ̀yin èèyàn mi, mo lérò pé ẹ̀yin náà gbádùn ètò yìí gẹ́gẹ́ bí èmi gan fún ara mi mo ṣe gbádùn ẹ̀. Sọ̀rọ̀ ẹ lè tẹ̀lé mi lórí Instagram ní official_honeybell. Ẹ dẹ̀ má gbàgbé pé a máa ń ṣe àkálẹ̀ ètò ayẹyẹ ọjọ́ ìbí, ìgbéyàwó àti oríṣiríṣi tẹ́ bá fẹ́ ṣe. Ẹ kàn sí iléeṣẹ́ wa lórí Kílárígbọ́ Live TV lórí Instagram àti gbogbo àwọn nọ́mbà tẹ́ ń wò ní ojú àwòrán yín rí. A dẹ̀ máa ń ṣe ìpolówó ọjà náà fún gbogbo ẹ̀yin tẹ́ bá ń ṣe káràkátà, ẹ̀ ń tajà ni, ẹ̀ ń ṣe oríṣiríṣi àwọn services ni, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ká bá yín sọ fún àwọn oníbàárà yín lóríṣiríṣi àti àwọn tí wọ́n tí máa bá yín rà tẹ́lẹ̀ tẹ́ fẹ́ jẹ́ kán mọ̀ nǹkan tẹ́ ń ṣe àbí nǹkan tẹ́ ń tà, ẹ kàn sí iléeṣẹ́ wa, a máa bá yín gbé sí wọn létí. Èmi ni tiyín tòótọ́, olólùfẹ́ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Tó dàbọ̀.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kílárígbọ́ Unlimited.
Kílárígbọ́ Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kílárígbọ́ Live.